Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, jákèjádò gbogbo àgbáyé, gbogbo ibi tẹ́ bá ti lóore ọ̀fẹ́ àtàǹfààní àti máa wò mí. Pàápàá jùlọ ẹ̀yin ará location 419, ìlú jìbìtì, ìlú jìbìtì, ìlú tó ti jẹ́ wípé àrà burúkú tó bá wọn àwọn tó pera wọn lólówó, olóṣèlú, òun ni wọ́n ń dá níbẹ̀. Ẹ rí pé ọ̀rọ̀ Nàìjíríà ó ti fẹ́ àmójútó. Ẹ rí pé ọ̀rọ̀ Nàìjíríà ti di bóòlù yàmi, ó ti di bákan míì. Ọmọ Yorùbá tàtà, gbogbo ohun tá a ṣe sọ wípé ká gba Yorùbá Nation wa, òun nìyẹn. Gbogbo ohun tá a ṣe sọ wípé kọ́mọ Yorùbá ṣe kí ni, ká dá dúró. Gbogbo ohun tá a ṣe sọ wípé Yorùbá ẹja lọlé, òun ló délẹ̀ yìí o. Nígbà tó bá jẹ́ wípé àwọn tó nífọ̀ tó lè kọ́ná, àwọn ni wọ́n hùwà burúkú nílùú Nàìjíríà, tí ìjọba Nàìjíríà tún gbé sàdákà, wọ́n á tún gbé fún wọn. Ṣé ìlú nìyẹn, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Ṣé orílẹ̀-èdè tó ṣe é mú yangàn, ṣé òun ni Nàìjíríà? Kèmí àti yín ká jọ sòótọ́, ṣé Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó ṣe é mú yangàn? Ẹ wo Wàsíù Àyìndé tó yẹ kó wà lẹ́wọ̀n, ọmọ Nàìjíríà, gbogbo Nàìjíríà, Wàsíù Àyìndé tó yẹ kó wà lẹ́wọ̀n, tó risk life a lot of people, tó risk life so many people, Wàsíù Àyìndé ló tún wá gbé ambassador lé lọ́wọ́. Èèyàn wùwà tí ò dáa, wọ́n tún gbé ambassador fún nínú Nàìjíríà. Àwọn aṣèlú, àwọn tó ṣe ìjọba, ẹ rí pé wàhálà ti wà báyìí. Ọmọ Yorùbá tàtà, àwọn tí wọ́n dẹ̀ wá tún wá dán irú tí Wàsíù dánwò wò, àwọn yẹn má fẹ́ wọn gbára ni. Tá a bá sọ fún yín pé Nàìjíríà ò ṣe fún gbogbo wa, Nàìjíríà kò ṣe fún gbogbo wa, á dàbí wípé irọ́ là ń pa. Àwọn kan máa sọ wípé ẹ irọ́ ni, kinní kan ni. Ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ, ẹ má jẹ́ làágùn jìnnà. Ẹ̀kọ́ jọ́, ẹ bá mi ṣí ètò yìí. Ṣé ohun tó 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 yẹ òun ni wọ́n ṣe ní ìlú Nàìjíríà láti fi Wàsíù Àyìndé, láti tún fún ní promotion ambassador? Ambassador, ẹ jẹ́ ká tiẹ̀ jọ gbọ́. Ẹ jẹ́ àjọ gbọ́ kó má dàbí àsọdùn. Ẹ jẹ́ fún volume dáadáa. Ìjọba Nàìjíríà fún Wàsíù l'ambassador of Nigeria. Ó yá, ambassador of àwọn apààyàn group.
Ìjọba Nàìjíríà fún Kwam One lóyè tuntun. Ẹni tó bá gbọ́ nígbà tí mínísítà ètò ìgbòkègbodò ìrìnnà òfurufú Festus Keyamo ń tu bí ejò tó gbóná tó ń yọ eruku lálá lórí ọ̀rọ̀ bí olórin fújì ilẹ̀ wa ní Wàsíù Àyìndé Marshal ṣe dúró níwájú aeroplane tó ní kò gbọ́dọ̀ lọ, tó ń yọ̀rọ̀ pé ìgbà ọ̀tun ti dé sí Nàìjíríà ni o, pé àwọn mínísítà kan ti wà báyìí tí wọn yóò lè ṣe iṣẹ́ ìlú bó ṣe yẹ kó rí, àwọn mínísítà tí kò ní ṣe ojúsàájú, tí wọn kò sì ní kọ̀ láti fìyà jẹ ẹni yòówù tó bá ṣe ohun tí ò dáa.
Ẹ máa gbọ́ lọ. Ó ń ṣiṣẹ́ lọ́wọ́ ni.
Nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní ọjọ́ 5 oṣù yìí, ọjọ́ Ìṣẹ́gun ni o, ìyẹn Tuesday, Keyamo jáde, ó ní ohun tí Wàsíù Àyìndé ṣe yẹn, kò sí orílẹ̀-èdè tí wọ́n ti ń ṣe irú ẹ̀.
Ṣẹgbọ́ṣẹ́.
Ó lọ́kùnrin náà ti ṣẹ̀ sófin, òun ò sì ní gbà kí olórin fújì kan wá ba ohun tí òun ti ń ṣe láti ọjọ́ ìwá jẹ́. Ó lóhun tí òun ṣe ni láti fi pápákọ̀ òfurufú Nàìjíríà síwájú gbogbo àgbáyé gẹ́gẹ́ bí iléeṣẹ́ ńlá kan ní Nàìjíríà tí wọ́n ti ń ṣe ohun gbogbo bó ti yẹ kí wọ́n ṣe é, tí ohun gbogbo sì ń lọ bó ti yẹ kó lọ. Ó ní ìwà tí Wàsíù Àyìndé hù lòdì sí òfin Nàìjíríà, bẹ́ẹ̀ ló lòdì sófin iṣẹ́ àwọn. Kìyàmù ní béèyàn bá pe ìwà náà ní ìwà àwọn tẹ́rọ́rìsì, ìyẹn àwọn afẹ̀míṣòfò, tọ̀hún kò jẹ́ ayò pa rárá, nítorí ẹ̀ làwọn ṣe gbọ́dọ̀ mú kí àwọn sì bá a ṣẹjọ́. Gbogbo àwọn èèyàn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Kìyàmù ni wọ́n ń pàtẹ́wọ́ fún un, tí wọ́n ń sọ pé ó dé, ọkùnrin náà ó dé, ẹkùn àbíjàwàrà kò ní í gba ìgbàkúgbà fẹ́nìkan. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà nínú wọn dùn gan sí ohun tí Kìyàmù sọ. Àmọ́ nígbà tí wọ́n padà wá gbọ́ ohun tí mínísítà ikọ̀ náà sọ ní ọjọ́ Ìṣẹ́gun, ọ̀sẹ̀ kan péré lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, níṣe ni wọ́n dọwọ́ bojú. Àwọn míì fọwọ́ gbárí mú ni, àwọn míì sì já mi lójú pàápàá. Kẹyàmù yí padà bìrì ni, ó ní kò sí.
Sí ẹ̀ṣẹ̀ kan tí Wàsíù Àyìndé ṣẹ̀ mọ́ nítorí ó ti tọrọ àforíjì kí ohun gbogbo sì lè da, àwọn náà kò ní bá a ṣẹjọ́. Kódà àwọn ti fi ń ṣe àmbásádọ̀ aṣojú àwọn àmbásádọ̀ iléeṣẹ́ ọkọ̀ òfurufú tìjọba Nàìjíríà làyìndé báyìí o. Àfàìmọ̀ kó má fi kinní náà ṣe àwo orin, ipò náà yóò sì tún kún àwọn oríkì tó ti ní tẹ́lẹ̀. Keyamo níjọba Nàìjíríà kò ní bá ọkùnrin olórin yìí ṣẹjọ́ mọ́, pé àwọn ò ní ṣe ẹjọ́ kankan pẹ̀lú ẹ̀ rárá. Oṣù 6 tí àwọn sì fún un pé kò fi ní wọ bàálù níbikíbi ní Nàìjíríà, àwọn ti dín ikù sí oṣù kan péré. Èyí ni pé nígbà tí Wàsíù Àyìndé yọ lórí ayélujára tó ń sọ pé òun léré ní London nínú oṣù kẹsàn-án, ó mọ ohun tó ń sọ o. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń béèrè pé níbo ló fẹ́ gbà dé London nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀ náà jáde. Àwọn tí wọ́n ń ṣèjọba Nàìjíríà, ọgbọ́n ńlá ló yí wọn nínú po kí ọ̀rọ̀ má bàa dariwo jù bẹ́ẹ̀ lọ. Ọmọ ọlọ́mọ tí wọ́n mú nítorí pé òun náà jà nínú ẹrọ̀pléènì, ìyẹn Comfort Emerson, tó jẹ́ bí wọ́n ti mú un yìí ni wọ́n ti ṣá a mọ́ àtìmọ́lé, tí wọ́n sì taari ẹ̀ sílé ẹjọ́ àti sí ọgbà ẹ̀wọ̀n Kirikiri. Àwọn Kìyàmù láwọn kò bá òun náà ṣẹjọ́ mọ́, kí wọ́n fi sílẹ̀ kó máa lọ. Bákan náà ni Olúwarántí Ògòyè, àwa bàálù tí Wàsíù Àyìndé dá nǹkan sí lára, ẹni tí wọ́n ní kò lè wa bàálù fúngbà kan ná. Kìyàmù ní àwọn ti fi òun náà sílẹ̀, oṣù kan péré ni kò fi ní ṣiṣẹ́, lẹ́yìn oṣù kan kó máa wa bàálù lọ ni. Bẹ́ẹ̀ ni Kìyàmù parí gbogbo ẹjọ́ náà, ẹjọ́ tí àwọn ọmọ Nàìjíríà ti rò pé iléeṣẹ́ ọlọ́kọ̀ òfurufú yìí yóò lò láti tún orúkọ Nàìjíríà ṣe.
Thanks again for sending me the money so I can buy this slow cooker.
Remitly made it easy to send money to your account.
Ọmọ Yorùbá tàtà, ṣẹ́tìrẹ́ lulẹ̀, ṣẹ́tìrẹ́ gbọ̀kọ́. Ṣé tí ohun tí wọ́n ṣe nílùú Nàìjà?
Láti tún orúkọ Nàìjíríà ṣe.
Nàìjà, my country.
Agbára tí Kìyàmù lò tó fi lè ṣe gbogbo irú èyí tó ṣe yìí kò yé èèyàn o, torí kì í ṣe adájọ́, bẹ́ẹ̀ ni kì í ṣe ọlọ́pàá. Nígbà tí ọ̀rọ̀ yìí sì ṣẹlẹ̀, ọ̀gá ọlọ́pàá pátá Káyọ̀dé Ẹgbẹ́tókun pàṣẹ pé kí ìwádìí bẹ̀rẹ̀ kíákíá lórí ọ̀rọ̀ ọ̀hún ni, kí wọ́n lè mọ irú ẹjọ́ tí wọn yóò pe Àyìndé olórin. Àmọ́ Kìyàmù ti da gbogbo eléyìí nù lọ́wọ́ kan ni. Kí ló dé tí mínísítà yìí yóò ṣe báyìí pẹ̀lú gbogbo ìlérí ẹ̀? Àṣé ìlérí akọláǹgbá tó ń lé sógiri ni àsanbánsá, ohun táwọn èèyàn ń sọ nìyẹn. Àwọn kan ní wọ́n á fi hàn Kìyàmù pé eégún ju eégún, òòṣà ju òòṣà, pé a ju ara wa lọ, kì í ṣe ọ̀rọ̀ ìjàkadì rárá. Wọ́n ní Wàsíù Àyìndé fi hàn Kìyàmù pé òun lágbára jù ú lọ ni, àti pé tó bá jẹ́ pé ó fẹ́ fi ìyà jẹ ọmọbìnrin kan fọ́ tóun náà bá wọn jà nínú ẹrọ̀pléènì, kó tètè fìyà jẹ o, àmọ́ kì í ṣe bíi tòun. Bẹ́ẹ̀ ní tòdodo, gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n mọ̀ pé nítorí Wàsíù Àyìndé ni Kìyàmù ṣe sáré jáde tó ní ìjọba ti foríjì Kọ́ńfọ́ pẹ̀lú gbogbo ohun tó ṣe, àti Olúwarántí tí kò lẹ́sẹ̀ kankan tó ṣe fún Wàsíù ju pé ó fẹ́ fi bàálù ẹ̀ gbé e lọ. Àwọn kan ní Kìyàmù kọjá yìí ẹ̀ ni o, pé alubẹ̀ǹbẹ́ kì í dárin, bó ti wù kí mú alágbàdo gùn tó, ẹni tó gbé oko fún un lọ̀gá ẹ̀.
Ee, ta ló ń pè mí o? Ẹ má bínú o, kàn ló wọlé o. Ẹ má bínú. Ẹ má bínú, aṣọ ajé ni.
Àwọn yìí ní ohun tó fi hàn pé Kìyàmù kò gbàṣẹ lọ́wọ́ olórí ìjọba Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Tinubu, tó fi ń fọ́ koko tó sì fi ṣe ohun tó ṣe nìyẹn. Àwọn tí wọ́n mọ̀ nípa òṣèlú Nàìjíríà sọ pé nígbà tí irú ọ̀rọ̀ yìí bá ṣẹlẹ̀, ohun méjì ni àwọn aláṣẹ máa ń wò kí wọ́n tó ṣèdájọ́ tàbí bẹ́ẹ̀ lu ọ̀rọ̀ náà lójijì. Wọ́n ní wọn yóò kọ́kọ́ wo irú ẹgbẹ́ òṣèlú tí ẹni tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí bá ń ṣe. Tó bá jẹ́ ẹgbẹ́ òṣèlú alátakò ni, tọ̀hún ru igi oyin nìyẹn o. Àmọ́ tó bá jẹ́ ẹgbẹ́ tó ń ṣèjọba ló ń ṣe, ọ̀rọ̀ rẹ̀ yóò ṣẹ́ pẹ́rẹ́. Wọn yóò kàn tún wá wo bí ẹni náà bá ṣe súnmọ́ ààrẹ tàbí olórí ìjọba tó ní. Bó bá wá jẹ́ pé ẹni tó súnmọ́ olórí ìjọba ló hùwà burúkú tí kò bá òfin mu yìí ní Nàìjíríà níbí ni o, ẹni tó bá fẹ́ dá sí ọ̀rọ̀ náà àfi kó rọra. Bí kò bá jẹ́ bẹ́ẹ̀, orí rẹ̀ ni wọn yóò fi fọ́ àgbọn ọ̀rọ̀ ọ̀hún. Ẹni tí wọ́n bá sì forí ẹ̀ fágbọn kò ní dúró jẹ níbẹ̀ o. Àwọn yìí ní Kẹ̀yàmù kò béèrè ojú.
Lọ́wọ́ olójú kó tó gbá a ni. Ó ti sọ gbogbo àwọn ohun tó sọ yìí kó tó mọ̀ pé orí ọ̀ká lòun fi ń họ mú.
You'll love Tema's blue and white floral maxi dresses for daytime flair. These lightweight flowing designs offer a range of chic silhouettes perfect for every occasion. You'll adore the square neck maxi dress with ruffle sleeves and tie front, perfect.
Ohun tó sọ yìí kó tó mọ̀ pé orí ọ̀ká lòun fi ń họ mú. Wàsíù lakọrin APC. Ó tiẹ̀ tún jọ pé òun nìkan ni Tinubu fẹ́ràn tí ìkéde òṣèlú bá ń lọ lọ́wọ́. Àmọ́ Kìyàmù náà ti gbọ́n o. Nígbàrà tó ti rí i pé òun ti ṣe àwọn ayé, ó yà kọjú sógiri, ó dájú gbáú, ó ní kí wọ́n má fi orí òun fún àgbọn o. Òun tó sì fà á tí gbogbo ẹnu fi fọ́n kárèé tó ń fi ẹ̀gbẹ́ ẹnu méjèèjì sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ohun tó ń dùn àwọn èèyàn jù nínú ọ̀rọ̀ yìí ni pé Wàsíù Àyìndé ṣe ohun tí kò dáa. Èyí ilé ẹjọ́ wọn ò mú un lọ, èyí ọlọ́pàá kò mú un. Àsìkò náà ni ọmọbìnrin míín sì ṣe ohun tó jọ ọ́, àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọlọ́pàá mú òun tí wọ́n sì tì í mọ́lé. Níbẹ̀ ló gbàdélé ẹjọ́ lọ́jọ́ kejì. Kí olójú sì tó lajú, ó ti wà ní ọgbà ẹ̀wọ̀n Kirikiri. Láàrin ọjọ́ kan sí èkejì ní eléyìí ṣẹlẹ̀ o. Àmọ́ ní gbogbo ìgbà náà, Wàsíù Àyìndé tó kọ́kọ́ ṣe irú nǹkan báyìí wà níbi tó ti ń rìn kiri, tó ń gbádùn, tó sì ń lérí lójú àwọn tí wọ́n bá súnmọ́ pé kò sí èèyàn tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí Wàsíù Àyìndé tí yóò mú jẹ. Ní báyìí, ó hàn pé ọ̀rọ̀ ọkùnrin náà ṣẹ o, nítorí àwọn tí wọ́n ń bú, àwọn tí wọ́n ń sọ ohun pé ohun tó ṣe kò dáa, bó sì tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ni wọ́n ń wí, àwọn náà ni wọ́n padà wá bẹ́ẹ̀ yìí, nítorí ọ̀rọ̀ wọn kò yàtọ̀ sí ẹ̀bẹ̀ rárá. Àbí nígbà tí èèyàn ṣe ohun tí ò dáa, tí ẹ bú u lónìí, tí ẹ ní ẹ ó bá a wí, tó sì di ọjọ́ kejì tí ẹ ní kó wá joyè. Ambassadọ̀ ni Wàsíù Àyìndé fún iléeṣẹ́ ìjọba àpapọ̀ báyìí, nítorí pé ó dá aeroplane dúró pé kò gbọdọ̀ lọ. Ohun tó sì ń dùn ọ̀pọ̀ èèyàn tí wọ́n fi ń sọ̀rọ̀ síjọba nìyẹn. Ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Isaac Fayose, àbúrò Ayọ̀délé Fáyọ̀ṣe tí í ṣe gómìnà Èkìtì tẹ́lẹ̀, ní kò sí bí irú eléyìí yóò ṣe máa lọ ní orílẹ̀-èdè kan tí wọn yóò ní ìdàgbàsókè níbẹ̀. Ó ní kì í ṣèpè, Nàìjíríà ò lè lọ síbì kankan. Bóun ti wí làwọn míì náà ń wí. Àwọn kan sì ń sọ pé àwọn ò rírú eléyìí rí rárá ni. Bẹ́ẹ̀ ni àwọn míì ń sọ pé kò sí ohun tí Nàìjíríà lè ṣe sí orúkọ rẹ̀ tó ń bàjẹ́ lẹ́yìn odi, nítorí irú àwọn ìwà báwọn yìí kò ní oríire kan tó lè mú bá Nàìjíríà ju kó túbọ̀ máa ba orúkọ orílẹ̀-èdè náà jẹ́ síwájú àti síwájú sí i lọ. Àwọn míì sọ pé pẹ̀lú ohun tí ìjọba Nàìjíríà ṣe fún Wàsíù Àyìndé olórin yìí, ẹlòmíì yóò jáde lọ́la tí yóò ṣe ohun tó ju ti ọkùnrin akọrin fújì náà lọ, tàbí kó tiẹ̀ jẹ́ òun gan ni yóò yọ ẹ̀ṣẹ́ gidi sí pilot míì tí yóò sì kó ìgbájú ìgbámú irú èyí tí kẹríkẹrí ń bá ròde fún un. Bẹ́ẹ̀ ni àwọn míì yóò jáde tí wọn yóò hùwà tójú ti ọmọbìnrin kan fọ́ tó fa wàhálà nínú aeroplane Ibom lọ. Irú àwa bàálù yìí náà yóò sì tún jáde tí yóò sì pààyàn ní gbangba òde, torí gbogbo wọn yóò ti mọ̀ wípé ohun yòówù tí àwọn bá ṣe, tí àwọn bá ti mọ àwọn alágbára, àgàgà tí àwọn èèyàn àwọn bá mọ ààrẹ, gbogbo ohun tó kù kékeré ni. Èèyàn ló ń wojú, Ọlọ́run ló ń wo ọkàn. Àmọ́ ní Nàìjíríà, ìjọba ló ń wojú, àwọn náà ni wọ́n ń wo ọkàn. Ohun tí wọ́n bá ṣe, àṣegbé ni. Gbogbo ariwo tí àwọn ọmọ Nàìjíríà pa lórí ọ̀rọ̀ yìí, gbogbo ohun tí wọ́n ń pè ní ìdájọ́ òdodo tí wọ́n ń retí, kò sí èyí kan tó ṣẹlẹ̀ níbẹ̀. Wọ́n kàn fi ètè òkè lu tìsàlẹ̀ lásán ni. Wọ́n yín àgbàdo sẹ́yìn gbá, nítorí ìjọba Nàìjíríà ti fi hàn wọ́n wàyí pé gbogbo ohun tí wọ́n ń sọ yẹn, gbogbo àwọn ariwo tí wọ́n ń pa wọ̀nyí kò dé etí àwọn. Ó dájú pé inú olórin fújì yìí yóò máa dùn báyìí ni o, tí yóò máa rẹ́rìn-ín, tí yóò sì máa pọ̀fọ̀ pé ẹnìkan kì í torí gbígbó ká pajá, wọn kì í torí kíkàn ká pàgbò, a kì í torí wérewère pòbúkọ. Ohun gbogbo tóun bá ṣe, àṣegbé ni. Ọ̀rọ̀ náà sì ti dà bẹ́ẹ̀ lójú gbogbo ayé. Ṣùgbọ́n àwọn èèyàn ń sọ̀rọ̀ o, àwọn kan sì ń tẹnumọ́ pẹ̀lú ìbínú pé ojú gbogbo wa ló ṣe o nígbà tí ọmọdé pa eku tó ń dá jẹ báyìí. Àwa náà wà níbẹ̀ o nígbà tí ọmọdé ń pa ẹja tó ń dá jẹ. Àmọ́ ọjọ́ tó bá pa ọ̀ràn gòdògbò, kó má gbé wálé fẹ́nìkan o. Ṣùgbọ́n àwọn èèyàn ń sọ̀rọ̀ o, àwọn kan sì ń tẹnumọ́ pẹ̀lú ìbínú pé ojú gbogbo wa ló ṣe o nígbà tí ọmọdé pa eku tó ń dá jẹ o. Àwa náà wà níbẹ̀ nígbà tí ọmọdé pa ẹyẹ tó ń dá jẹ o. Àmọ́ ọjọ́ tó bá pa ọ̀ràn gòdògbò, kó má gbé wálé fẹ́nìkan o. Wọ́n ní ọmọ tí kò gbọ́n, ìta ni wọ́n ti ń kọ́ o.
Wálé lọ́jọ́ tí irú èyí bá ṣẹlẹ̀ lẹ́yìn odi, tí ìjìyà tó tó ìjìyà náà bá dé, kí ẹnikẹ́ni má béèrè ariwo pé lọ́ọ̀yà lòun tàbí pé òun yẹ̀bùyẹ̀bù ajìjàgbara kan o, nítorí nígbà náà yóò hàn sí gbogbo ayé pé adìyẹ ìrànà kì í ṣe ohun àjẹgbé o. Ọláìwọlá Alága ló yẹ ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́kọ̀ òfurufú ilẹ̀ wa yìí wò pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sí Wàsíù Àyìndé fún ibùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá, Yorùbá World Center.
Tó gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o.
Àkókò yìí o.
Nàìjíríà ti wá di orílẹ̀-èdè tó jẹ́ wípé kò sí òfin mọ́. Wàsíù Àyìndé tí wọ́n sọ wípé wọ́n fún ní ban pé kò ní wọ flight fún 6 months, òun ló tó wá fi jẹ ambassador. Ẹ sọ fún mi, níjọ́ tí wọ́n ti announce báyìí ni èmi Lady K ni mo ti sọ wípé private jet ló máa gbé Wàsíù Àyìndé láti Àbújá dé Nàìjíríà, dé Lagos State. Ìjọ́ tí date yẹn ṣẹlẹ̀, tí wọ́n ti sọ wípé wọ́n ti ban ẹ̀, kò ní wọ flight mọ́ fún 6 months, kò ní fi wọ flight, ni mo ti sọ wípé private jet ló máa gbé dé Lagos State, kò ní wọ mọ́tò dé Lagos State láti Àbújá yẹn, because Àbújá ní incident yẹn ti ṣẹlẹ̀, ó ń bọ̀ wá sí Lagos State yìí. Ṣé nísìnyí tó wà fún ní ambassador, kí ló fẹ́, irú ìwà wo ni Wàsíù Àyìndé fẹ́ máa wù? Wàsíù Àyìndé ò tí ì jẹ́ ambassador. Ọmọ Yorùbá tàtà, ṣé gbogbo àwọn nǹkan tá a bá ń gbọ́ yìí, ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ má kàn jẹ́ ká máa gbọ́ ní àgbọ́gbé tínú. Ẹ jẹ́ ká máa gbọ́, ká máa mú lò, ká máa ṣiṣẹ́ tọ̀ ọ́, ká dẹ̀ máa ro àròjinlẹ̀ lé lórí láti fi mọ̀ bóyá Nàìjíríà la máa dúró àbí à ń lọ, láti fi mọ̀ bóyá a máa dúró ní Nàìjíríà àbá máa fi Nàìjíríà sílẹ̀. Ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ níbi gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Ẹ má kàn jẹ́ ká máa gbọ́, ká máa gbọ́ etí nù. Èèyàn tí ò tí ì jẹ́ ambassador tó wúrú wà bẹ́ẹ̀ yẹn, nísìnyí tó wọ́n fi Wàsíù Àyìndé jẹ́ ambassador, ẹ rí pé gbogbo flight tí Wàsíù Àyìndé bá ń wọ̀, àwọn tó bá wà bẹ́ẹ̀, pilot àti captain àti àwọn waiters àbí kí ló ń pè wọ́n, gbogbo wọn ti wọ wàhálà. Wọ́n ti wọ wàhálà burúkú burúkú lọ́wọ́ Wàsíù Àyìndé, because ìgbéraga yẹn tún wá di double. Lẹ́ni tó yẹ kó wà lẹ́wọ̀n, ẹni tó wé tó risk life more than 100 people, tó risk life wọn, ó yẹ kó wà lẹ́wọ̀n, òun lọ́ fún lóyè ambassador. Bí wọ́n ṣe ṣe nìyẹn nígbà tí ọmọ pé Naira Marley igbó la bí ni. Bí wọ́n ṣe fi Naira Marley náà jẹ ambassador fún àwọn NDLEA. Àwọn NDLEA, wọ́n ní láti fi Naira Marley ṣe ambassador. Èèyàn tó jẹ́ wípé tẹ bá rí Naira Marley láàárọ̀, igbó ni; tẹ bá rí lọ́sàn, igbó ni; tẹ bá rí lálẹ́, igbó ni. Gbogbo àwọn ọmọ tó wà lákàtẹ̀ báyìí ni wọ́n joyè lẹ́gùnkùn làlàlàlà tí wọ́n mú gbó. Wọ́n tún wá fi jẹ ambassador. Ṣebí ẹni tó máa tọwọ́ ìbàjẹ́ bọlẹ̀, òun ló yẹ kó fún nírú ambassador yẹn. Ẹni tó ok, èyí ni NDLEA ẹ̀ ń fight wípé kọ́ máa mú gbó mọ́, kọ́ máa mú àwọn nǹkan burúkú wọ̀nyí mọ́. Èèyàn tó máa support yín láti ti ọwọ́ ẹ̀ bọlẹ̀, òun ló yẹ kó fún lóyè. Kì í ṣe ẹni tó jẹ́ wípé oúnjẹ ní láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ó pí ẹ̀ kó máa mú, kó máa jẹun, kó máa mú kíní burúkú yìí. Ó pí ẹlòmíì nínú àwọn tó mú kíní burúkú yìí kó máa mú kíní, kó máa jẹ oúnjẹ. Ṣẹ́gun Naira Marley ló tọ́ sí kó fi ṣe ambassador fún NDLEA. Nísìn Wàsíù tó tún wá risk life a lot of people, ọmọ Yorùbá tàtà, wọ́n tún fi jẹ ambassador. Ẹ rí pé táwọn èèyàn gan ti bá wọn nílùú Nàìjíríà yẹn. Wàsíù tó jẹ́ wípé ìgbéraga wọ̀ lẹ́wù, tó bá sì sọ wípé ẹni tó wà too proud, Wàsíù Àyìndé ni. Ẹ lọ wo ìgbà tí zèsì yẹn ṣẹlẹ̀, ọmọ Yorùbá tàtà. Ẹ wo, èmi ò ṣọmọ Nàìjíríà, èmi ti disown Nàìjíríà. Kò sí Nàìjíríà nínú ayé títí Lady K. Kò sí Nàìjíríà nínú ayé mi, kò sí. Ọmọ Yorùbá tàtà ni mí. Ẹ wo ìgbà tí zèsì yẹn ṣẹlẹ̀, Wàsíù Àyìndé lérílẹ́ka. Ẹ̀yin tẹ́ bá máa follow mi, tẹ́ bá máa wo program mi dáadáa, mo play voice note ẹ̀ tó ti sọ wípé òun lágbájá ni lágbájá, òun ni wọ́n ṣe nǹkan báyìí báyìí fún, wípé ó dẹ̀ máa regret ẹ̀, tó lérí, tó léka, tó halẹ̀, tó lọ́ máa regret ẹ̀, òun máa ṣe kinní kan, òun máa ṣe kinní kan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé pilot ò regret báyìí?
Àwọn òṣìṣẹ́ inú plane, ṣé wọ́n ti máa regret báyìí? Wọ́n ti wá fi Wàsíù jẹ́ olórí lé wọn lórí. Ìbá máa gbá wọn létí ṣeré kò káyé. Tó bá fẹ́ wọ flight, àṣẹ tó bá dẹ̀ pánsì, ẹ mọ Wàsíù náà. Gbogbo wa la mọ Wàsíù Àyìndé. Ọmọ Yorùbá, ṣé ìlú nìyẹn? Ìlú tí ò sí òfin fún olówó, tó jẹ́ pé tálíkà ń bẹ lọ́hùn nìkan lòfin mú. Ṣé ìlú nìyẹn, ọmọ Yorùbá tàtà? Ṣé ẹ lè proud of that country? Gbogbo táyé sọ wípé ìpìlẹ̀ tó ti bàjẹ́, ká tún ṣe. Ìpìlẹ̀ tó ti bàjẹ́, ká ṣe kí ni? Ká tún ṣe, kí ìran wa lè lálàáfíà, ká ba lè ṣe kí ni? Ká lè bọ́ lóko ẹrú. Ṣùgbọ́n àwọn kan jókòó nítorí pé kí ni? Wọ́n ń jíjẹ tọ́rọ́kọ́bọ̀, owó tí ò lè là wọ́n, wọ́n rí nínú Nàìjíríà, wọ́n dẹ̀ takú, wọ́n takú. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ọ̀dàlẹ̀, ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin olólùfẹ́, ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi fọ́ ètò yìí síta, ẹ bá mi pín, ẹ bá mi pín. Ó tó jọ́ 3 tí mo ti ṣe program. Ẹ bá mi fọ́ ètò yìí síta. Ẹ bá wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi rajà, ẹ wò ó, ọjà ti ṣe kí ni? Ó yapa. Ẹ jẹ́ kí n tún tàn kámẹ́rà, ẹ jẹ́ tọ̀ rẹ̀ yìí. Oh, sorry, ẹ má bínú, mo ti wà wípé kámẹ́rà mi ní cover lẹ́yìn ẹ. Òun ní ọjà yapa. Tẹ́ bá tún wo inú lọ́hùn, ọjà wà ń bẹ̀. Tẹ́ bá tún wo inú báyìí, ọjà, ọjà ló kún gbogbo ẹ̀ yìí. Ẹ wá bá mi rajà. Kódà mi títún ọjà tán, mo ṣẹ̀ṣẹ̀ arrange ọjà ni. Ẹ jọ̀ọ́, ẹ wá patronize mi, ẹ̀yin ìyá mi. Ẹ wò aṣọ, aṣọ lẹ̀ ń wò yìí, aṣọ lẹ̀ ń wò lóríṣiríṣi yìí, aṣọ lẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Ẹ jẹ́ patronize Lady K Ìfẹ́ Olúwa ṣo o. Ẹ patronize mi, ẹ bá mi rajà o. Àwọn ọjà nìyí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀ ló wà available. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi. Ojú òní tí o, ẹ ní ṣubú fọ̀táyọ̀ o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ walk in wá rajà, ẹ feel free, ẹ walk in wá, ẹ walk in wá. Tí bá ti arrange tán sìn, ẹ̀hẹ́n, màá tún ṣe fídíò, everybody máa rí dáadáa. Ẹ jọ̀ọ́, wá bá mi rà o. Òwú mọ́ mi táyé òkè, wá bá mi rà o. Aṣọ ni mò ń ta yìí. Tẹ́ bá fẹ́ walk in wá, ẹ feel free, ẹ walk in, ẹ wá wo fúnra yín. Ẹ má wá sílé mi, ẹ má ṣe kò sí yẹn mọ́ nísìn. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ bá fẹ́ mú ojú ajá, ẹ má bínú o, mo try láti hang fóònù yẹn padà ni, kíní yóò fẹ́ dúró. Ẹ má bínú, mo fẹ́ hang fóònù padà. So aṣọ tọkùnrin wà, tóbìnrin wà, àwọn fine fine aṣọ, àwọn aṣọ tó mú yes. Bákan náà, spiritual store wa náà, ìyẹn náà ti wà available. Ọ̀tọ̀ ní spiritual store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan tẹ́ lè lò fún nǹkan àdúrà, àdúrà ló ń gbà, agbára kọ́. Kámẹ́rà padà, ẹ lè máa rí mi padà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items náà, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àṣínà, gbogbo ọ̀nà tó ti dí kó là, gbogbo ẹ̀ wà. Bí mo ṣe máa máa ṣe nì, tí bá fẹ́ ṣe program ńgbà mi, máa ṣe nínú spiritual store. Tí bá fẹ́ ṣe gbà mí, máa ṣe nínú wig store. Jewelries, oníkálukú ti ní àyè títí ẹ̀. So ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹni tẹ́ bá fẹ́ rà, ẹ fi ó máa clear dáadáa sí. Kò sí àfúnpọ̀ ọjà mọ́, kò sí yẹn mọ́ nísìn. So màá display àwọn jewelries, màá display ní gbogbo ẹ̀, àwọn aṣọ náà display lóríṣiríṣi, àwọn àdìrẹ. Gbogbo ẹ̀yin mummy mi, mo ti lose contact àwọn kan tí mo sọ fún pé táwọn àdìrẹ bá ti dé, àwọn àdìrẹ ti dé, mi ò tí ì já, but mo máa já gbogbo ẹ̀ léènì bá tẹ̀ ti yí sí gbogbo ọjà tó ṣẹ̀ṣẹ̀ dé kẹrí. So àwọn àdìrẹ ti dé, like six box ló dé. Àwọn àdìrẹ fáfáì style lóríṣiríṣiríṣiríṣiríṣi, gbogbo ẹ̀ náà ti ṣe kí ni, ó ti wà lẹ̀. Then èwo ló tún kù? Product iléeṣẹ́ TL Natural Herbal, ìyẹn náà wà nílẹ̀, ó wà nílẹ̀. Èwo ló tún kù? Àwọn purse náà ó wà, gbogbo ẹ̀, gbogbo ló wò ní Lady K. Ẹ ṣàánú mi, ẹ wá bá mi rajà. Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Canada, ẹni kọ́ walk lọ sí store Lady K, Lady K African Store. Tó bá Google ẹ̀, á gbé wọn wá fún wọn ní location mi, Lady K African Store. Tẹ́ bá ti Google ẹ̀, ó máa gbé wá. Tí ó bá dẹ̀ gbé wá, ẹ pè mí lórí kinní, màá sọ bẹ́ẹ̀ ṣe máa dọ́dọ̀ mi, màá sọ fún yín. 76 Wentworth Street, òun ni mo wà, South ní Hamilton. Ẹ walk wá sínú shop, ẹ wá rà kọ́ tẹ́ bá fẹ́.
Ẹ mójú yín wá. Ẹ̀yin tẹ́lẹ̀ wà l'Amẹ́ríkà, ní UK, ní káàkiri all over the country, tẹ́ máa ń bá mi rajà ní France náà, àjọ ṣe fídíò kan gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. Máa gbé fóònù, máa fi hàn yín ibi tá tàwọn jewelries sí, ibi tá set àwọn wig sí, ibi táwọn aṣọ wà. Máa fi gbogbo ẹ̀ hàn yín. And spiritual item store náà, odidi store ni mo ní fún spiritual items, because iṣẹ́ mi dá mi lójú. Gbogbo àwọn tó ń ra spiritual items lọ́dọ̀ mi, wọ́n testify. Gbogbo ogun tó halẹ̀ mọ́ ayé wa, tó lòun ò ní jẹ́ ká rọ́nà lọ, ilẹ̀ alánú á gbé ogun náà mi, á máa gbé gbá ọpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń face one or two things, either lórí ọmọ, lórí ọkọ, lórí ara yín gangan, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò tí gbogbo ọ̀nà yín máa ṣí, tí gbogbo ogun yẹn máa ṣe, ó wà available. Kò sí country tí mi ò lè send the spiritual items sí. Bó jẹ́ France ni, bó jẹ́ Holland ni, àwọn ibi tí mo ti send sí nìyẹn. Bó jẹ́ Spain, bó jẹ́ Germany, any country, ẹ̀yẹ name it, ẹ̀yẹ ṣáà ti pè mí, àjọ sọ̀rọ̀. Tó bá jẹ́ nípa ti spiritual items ni, ẹ pè mí, àjọ sọ̀rọ̀. Má dẹ̀ send àwọn nǹkan tẹ́ máa lò tí gbogbo nǹkan tó já ayé láyà, tó ń gbomi jẹ́ lójú yín yẹn, tí gbogbo ẹ̀ máa ṣe kéde, tó máa dópin. Jésù lọ́ba. Títì la wà, express la face owó rèé, express la face, títì la wà. So ẹ jọ, ẹ patronize mi. Ojú òní tì yìí o, ọ̀tá òní yọ̀ yìí o. Ẹ ṣàánú ọmọ tí ò níyà o. Ọmọ 10, bàbá 10, wọ́n á jẹun o. Ẹ ràn mí lọ́wọ́, ẹnu ti gbẹ o, kò sí kankan lẹ̀. Ẹ wá rajà o, ẹ ṣàánú mi o. Ẹ ní gbégbá bára láyé yìí o. Ẹ wá bá mi rajà o, ọjà ni mò ń tà o. Ẹ Yorùbá Nation náà kẹ̀dẹ̀ ní no going back ni, no retreat, no surrender, no retreat, no surrender. A ní store fún African food náà, but kò tí ayé ò tí yọ láti load ọjà síbẹ̀. So African store, African food ń tiẹ̀, store ti tiẹ̀ wà, but mi ì tí ìrajà sí. Mi ì ní parọ́ fún yẹn mọ̀ pé mi ò parọ́. Mi ì tí load ọjà sí. Àwọn wọ̀nba ọjà tí mo takù ló sì wà bẹ́ẹ̀. Àwọn bíi gàrí, èlùbọ́ mi gbọ́dọ̀ pé wọ́n ti fẹ́ kó tán. Àwọn ará Amẹ́ríkà ti pè mí fún èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tí mo ní, so mi ì sọ pé èlùbọ́ wà, àfi tí bá settle gbogbo wọn. Mi ì dẹ̀ tí ráyè láti send àwọn ọjà yẹn, but as látọ̀la lọ, I will be free láti attend sí gbogbo àwọn customer. But ẹ pè mí o, iye òní kẹ má pè mí o, ẹ pè mí kẹ wá rajà o. Mo fọ lọ́bẹ̀ yín, ojú òní tì yín o. Tẹ bá ti pè, màá bá yín pack ẹ̀, màá bá yín send ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, màá send ọjà yín sí yín. So ẹ patronize mi, Lady K African Store. Lady K African Store nílùú Canada ni mo wà, ní Amity, 76 Wentworth Street South, òun ni mo wà. Ẹ ṣé gan ni, ojú òní tì yín o. Ire o, màá rí yín pẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà tí mo fi lè máa ṣe kíni, tí mo fi lè máa dìde lójoojúmọ́, lágbára Ọlọ́run, ẹ̀ ní gbọ́mọ sí. Lágbára Ọlọ́run, àwọn ọmọ yóò ní dológun àná. Lágbára Ọlọ́run, ayé ò ní rẹ́rìn yín. Ẹ àwọn kan jókòó, wọ́n fẹ́ rẹ́rìn Lady K, wọ́n ní Yorùbá Nation ti ba ayé ẹ̀jẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, I am very very happy. Tí bá ní ìṣe èbó ẹ ooo, tí bá ṣe èbó, orí máa fọ́ Tinubu. Tí bá sọ èbó, orí máa fọ́ Tinubu. So ẹ má wulẹ̀ jẹ́ kí n kó ẹ̀fọ́rí bá Tinubu. Ẹ kọ́mà ní Lady K ló ká ìsọ̀rọ̀ Tinubu. So ẹ wá bá mi rajà gbogbo àwọn spiritual items. Kódà mo ní frame fọ́tò Jésù wà, mo ní fọ́tò Holy Mary, gbogbo àwọn frame Christian, gbogbo ẹ̀ ló wà. Tí Papa Ọ̀ṣọ́fà wà, tí Mósè Orímọládé ọmọ tí wọ́n là ṣe, gbogbo frame yẹn mo ní pátápátá, ó wà nínú spiritual store wa. Agogo ìgbàlà ó wà ní spiritual store. Kò sí lọ́fíńdà tẹ́ fẹ́ tí kò sí, gbogbo ẹ̀ ni mo ní. Gbogbo ọjà, anything spiritual items, gbogbo ẹ̀ ló wà available. Nǹkan tẹ́lẹ̀ fi break curse, curse breaker, mercy soap, oil, gbogbo ẹ̀, everything is available. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Àní ṣubú fọ́tayọ̀. Màmá retí kọ́ yìí o. Ẹ ṣé gan o, ojú òní tì í, ó dàbọ̀.